Sentenced to death by hanging in Osun State for stealing fowl. It's on Google. You can search for it.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo rìnrìn àjò kan ní ọdún kan, mi mọ̀ pé mo lè padà délé ni wọ́n gbé mi lọ. Nígbà tí mo débẹ̀, bórí mi ṣe tó, mo ní tó tírí àjò ibà tiẹ̀ pín síbi, ṣùgbọ́n kọ́mọ mi ó sá jáde. Peter àti rìndé lórí ọ̀rọ̀ yìí o, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ọmọ yẹn pé wọ́n ní ají adìẹ ẹyin kankan. Gbogbo àwọn tí wọ́n sá wà ládùúgbò náà sá ń bá wa bẹ̀ pé máa sá lọ gbà tó lọ́n ó tiẹ̀ mọ́ parẹ́ ọ̀ mọ́ ọ̀ tiẹ̀ ọjẹ́ ọ̀ bàtí Ọlọ́run sá ti ṣe tí wọ́n ti rí ẹ mú yẹn yẹra. Ó sá dì láì ní pé òní sá pé nǹkan tó mọ́wọ́ tẹ̀ mẹsẹ̀ kan wá mú o kò sá o tí àwọn ọlọ́pàá yẹn tí wọ́n fi mú àṣà wọ wàhálà ni.
Tán fi dé.
Ó sàǹkà ìwé yẹn táwa náà dẹ̀ rí i pé lótìtọ́ tó ń kàwé yẹn.
Ó ń kàwé ní prison. Ó graduate níbẹ̀.
Bẹ́ẹ̀ pé àní owó lọ́wọ́.
Ẹ wá lọ sí fún graduation yẹn. Kí ló read?
Medicine.
Medicine.
Mẹ́sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Medicine ló read. Ó read medicine lẹ́wọ̀n.
Medicine lórí ní DPO yẹn bá ní kí n lọ wá 30,000 wá tí n bá fẹ́ kọ́ ọmọ mi rẹ́wọ̀n lẹ́nu kan 20,000 sáà ní agbára pín dé àrí 20,000 ibẹ̀ lágbára pín dé.
Ní 2010 lẹ́ ń sọ yìí o.
Ee pé kí n wo dáadáa o, òun ò bímọ, òye dẹ̀ ṣàánú ló bá yà ní mọ́ lọ.
Gọ́fúnà Adémọ́lá Adélékè, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín kí ẹ fi ojú àánú kí ẹ fi wò mí, torí ní ọdún tí wọ́n dá ẹjọ́ yìí, ohun tí adájọ́ sọ ni pé lẹ́yìn ọdún 10, gọ́fúnà tó bá wà lórí ipò òun ló lè pardon ọmọ yìí. Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ìyọ́nú Ọlọ́run, ẹ síjú àánú wò mí torí ọmọ kan ṣoṣo. Mo wá mi wá mi kógun igun tó dé, mi ò rí o. Mo wá ọmọ mi wá ọmọ mi, mi ò rí ẹyọ kan ṣoṣo tí mo ní dé. Mi ò ní gbẹ́kẹ̀lé mi níbi kankan bí mo ṣe ń sọ̀rọ̀ ju ọmọ yìí lọ. Ẹ dákun, ẹ síjú àánú wò mí, gómìnà wa, ọlọ́lá wa, aláṣẹ wa nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọ odò ọ̀tẹ̀ ni mí, ọmọ ìlú Ọ̀yàn. Ẹ síjú àánú wò mí. Mo tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìrànlọ́wọ́ tọ́lọ́run bá fún kálukú láti ṣe. Látìgbà tí mo ti márìn àjò ọmọ ìka, mi ò sọdún ayọ̀ rí o. Kò sí kankan tí mo rí ṣe tẹ́gbẹ́ mi ṣe láyé tí mo ṣe. Mi ò jẹ́yàn, mi ò mẹ́gbẹ́ pé mi ò lówó lọ́wọ́, mi ò ní sẹ́lọ̀, kò sówó tí mo lè dá lẹ́lẹ́ tí mo lè rí ṣe o. Mi ò rí kó jọ. Mo sì fẹ́ bẹ́gbẹ́ pé mo fẹ́ bá gbà mú kí n mọ́ bàráyè bọ́ọ̀tì, kí n mọ́ wáyé asán. Ẹ gbà mí o, ẹ gbà mí, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, má jẹ́ ń báyìí kú o. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín o.
This is too much. He has been there for 14 years for the allegation of stealing fowl. I'm not there, but we need your help. I'm begging you in the name of God, His Excellency Governor Ademola Adeleke.